Ìdí tí mo fi ń sọ̀rọ̀, èmi ló yé, èmi ló yé. Ìdí tí mo fi ń hùwà, èmi ló yé. Àfẹni tó bá dé bá ṣóhun ló lè mọ ohun tó ń ṣe mí. Mo láfẹ́ni ó bá dé bá nìkan ló lè mọ bó ti ń ṣe mí o. Èmi ló yé. Ìdí tí mo fi ń sọ̀rọ̀, èmi ló yé. Olúwarun máa pa wá lẹ́kún. Bàbá ọ̀run máa máa já sunkún. Ohun tí ó bà mí láyọ̀ jẹ́ jìnnà rere o sí mi. Ohun tí ó bà mí láyọ̀ jẹ́ tètè máa lọ jìnnà rere sí mi o. Ẹkún ò ṣe é máa dá ìbànújẹ́ bó tilẹ̀ mú kó kéré mọ́. Máa yálé mi, máa lọ, máa lọ. Ohun tí ó pa mí lẹ́kún kó máa yá lé mi o. Ohun tí ó bá mi láyọ̀ jẹ́, ó máa lọ, máa wọlé mi wá. Ọkàn mi gbọgbẹ́, àyà mi wúwo, mi ò mọ̀ mo lè ṣe mọ́. Ọkàn mi gbọgbẹ́, ọkàn mi wúwo, mi ò mọ̀ mo lè ṣe mọ́. Ẹkún ò ṣe ìbànújẹ́ bó tilẹ̀ ń kó kéré mọ́.
Anything tẹ́ bá fẹ́, anything. Ẹ jọ ẹ jọ lọ, ẹ jọ sá, ẹ jọ.
Hello.
Mommy. Ilé bàbá parents mi.
Anything tẹ́ bá fẹ́ sá, anything.
Quiet. Báwo ni bọ̀bọ́ ìṣe jẹ́sẹ̀?
Ọkọ mi ni.
Ẹ bẹ́ẹ̀ ni sá. Ibi ló kú ọkọ ẹ̀ sá.
3 months ago ni.
Ọmọ ẹ.
Sá.
Sorry.
Àgbọ̀ yìí mi ò ṣe yìí.
Àrífẹsẹ̀ sí lórí ẹ̀.
Ọkọ mi. Nítorí pọkọ mi. Nítorí pọkọ mi.
Wo bẹ́ẹ̀.
Ọjọ́.
Dúró! Bàbí!
Ọkọ mi.
Ó jọba, ó jọba, ó jọba nínú ọkàn wọn. Ó jọba, ó jọba, ó jọba.
Kẹ́ni, owó mojú lọ ní jẹ́, ṣé o mọ̀ pé mo ti mí ìsẹ́ láti jọ ẹ̀ fún
Kí ló wá ń sọ yẹn sìn? Àìmáríra wa títí ilé wa very important now.
Bó bá dúró máa fura. Àwọn ni wọ́n bá ẹ jẹ́.
Ó máa yọ, ó máa yọ, owó ni yọ máa dára mi lábàá yìí. Mo ní kí ni ìwà urgent gan.
Wọ́n ń pè jù báwo ni màá wá rí wọn?
Wà á rí mi lẹ́ni tí a tó bá wọ̀ ẹ́. Wà á rí mi. Wà á rí ṣe bọ́nà wọ́ọ̀dù rẹ̀.
Tí ẹ pọ̀, mo fẹ́ lọ́mọ sí méjì níjọ, mo fẹ́ lọ́mọ sí méjì.
Ó jọba, àló jọba, ó jọba nínú ọkàn. Zinahaya, ó jọba, ó jọba nínú ọkàn wọn, ó jọba, ó jọba, ó jọba. Ìmọ̀ ara ẹni nìkan, ìwà ìkà ó jọba, ó jọba, ó jọba, ó jọba. A ó ṣírò iṣẹ́ ọwọ́ wa. A ó ṣírò lọ́run. A ó ṣírò iṣẹ́ ọwọ́ wa. Láìpẹ́ kankan.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Oh, serious
Kí ló dé?
Ló ṣẹlẹ̀ lọ́wọ́ létí ẹ̀ àbájọ ń lọ bọ́ọ̀lù lọ́wọ́ lọ́wọ́.
Kí ló dé?
Ẹ ṣáà ní sùúrù, ẹ ṣáà ní sùúrù, ẹ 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 ní sùúrù.
A ó ṣírò iṣẹ́ ọwọ́ wa. A ó ṣírò lọ́run. A ó ṣírò iṣẹ́ ọwọ́ wa. Láìpẹ́ kankan.
Fúnbi.
Sister Ṣèyí fún mi, mo ní ọ̀rọ̀ láti bá yín sọ. Ẹ kàn fi wedding èmi àti ìyàwó mi kẹ́wọ́ ni. Mo ṣe wedding wa ọ̀pọ̀ ìwà fún.
Ǹjẹ́ o mọ̀ pé
Àwọn daddy àti mummy lẹ ti mess.
ìyá ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀ sí yẹn?
Ọmọ mi dáadé jẹ́ kó mọ̀ ìjà rẹ̀. Ẹ̀yin lè ń sọ̀rọ̀ báyìí, mo ò ṣe ní dúró. Èmi ti miss wọn gan-an ni, especially ọbẹ̀ tí mummy máa ń sè. Mo miss ẹ̀ gan gidi. Ẹ wo, ó di next month kémi tó padà.
Ilé bàbá ọmọ kì í bọ́mọ lẹ́rù wọlé lóṣù 3.
Baby, má tiẹ̀ dáadáa di lò láti jẹ́ pé wọn ò ráyè fúnra wọn rárá. Wọn ò ní time fún mummy. Several times gan lèmi gan ti pè wọ́n tó máa ní daddy one meeting, daddy one meeting.
Ṣé gbọ́ àwọn pípọ̀ ìmọ̀yàn wọ́n mọ̀yàn kò sí yọ̀yọ̀ ẹ̀kan ń ṣàtàmọ́ màtàmọ́ níbo ló ti pè mí? Èmi ò ń pè yẹn, ẹ̀yìn gbé kọ́ọ̀lù wo ìwọ́n tiẹ̀. Déṣọlá, mo fẹ́ sọ fún ẹ, o lè nítorí pé o ti fẹ́ ọmọ mi ẹ wà ní táìmù ọmọ mi ò ní máa yọjú kí mi. I won't tolerate that.
Daddy, láti buttress kan tí ìyàwó mi sọ. Actually, several times la máa ti ń pè yín, máa pè yín láàárọ̀, ọ̀sán gbà mí, alẹ́ ẹni gbé wọ́n lè yẹn ti wà ní London lẹ́ni àbí US.
Ó ṣe jẹ́ ìgbà tí mo travel lẹ́yìn wá, ẹ ṣe wá ńgbà tí mi travel.
A kì í mọ̀ gbàtẹ́ bá travel no, because always ẹ máa ń wà on the move ṣáà.
Oh my dear, ẹ tí ẹ lè ká dájú mọ́ àwọn. Ẹ wo my dear, òótọ́ ọ̀rọ̀ làwọn ọmọ yìí sọ. Ṣé mọ̀ ìpele ní náà tí mò ń sọ fún pé àwọn ọmọ yìí ń bọ̀? Ẹ ní sùúrù kẹ́ rí wọn lẹ́nìkan tí ẹ fojú rí yín. Ẹ ní rárá. Tọ́ba ìbí dáàdi ń ṣe ṣe, wọ́n ní rárá, ẹ òun ní appointment pẹ̀lú governor, àwọn ní meeting kan tó wà important. Mo ní ṣé meeting tó àwọn ọmọ ẹ ni?
Ohun tẹ fẹ́ gbọ́ náà lẹ́gbẹ́, ó fẹ́ ṣàlẹ̀ ìràwọ̀ mápá rẹ̀ yìí nà. Ṣé wọ́n ti fún ẹ credit?
But daddy, Tó bá jẹ́ tòótọ́ ni mọ́mì sọ, gbogbo ìlọsókè ìlọsódò yìí ó yẹ kó ti reduce kẹ́ ti filẹ̀ fáwọn báyìí.
Tó lágbà ti dé.
Àbí?
Yes.
Nítorí àgbà ti dé, ẹ̀yìn kàn kéré sí.
Ẹ àwa náà dàgbà àbọ̀ tó jura wọn lọ.
Ok, Díṣọlá, máa fún wọn ní special number kan tó máa pè mí sí. Má fún ìyàwó ẹ̀ tó ó ti join ìyá ẹ̀ sí.
Mo jẹ́rìí ó máa fún ìyàwó ẹ̀.
Ìgbà wo lẹ tún ní direct number táwa ò ní o? Torí kò yé mi o.
Èmi mà tiẹ̀ ní mo fọgbọ́n mu.
Ẹ wò Sami, let me see you there. I don't see you.
Ẹ wá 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 wá, má tún fa ẹ̀gbọ́n ẹ̀ lọ. Torí bó ṣe mú lọ yẹn. Títí lẹ máa fi ṣú ẹ nímọ̀ táìmù dẹ̀ ti lọ, jẹ́ kó máa tọkọ̀ tó máa lọ lé wọn.
Mọ mi, ẹ̀yẹ́ kí mi náà tẹ̀ má rí ìnáwó tó máa jìnnà síra wa.
Ẹ jẹ́ kó máa lọ à wo má máa jọ fún ẹ mọ́lẹ̀ lẹ tí ń ṣú o.
Wọ́n ní tílẹ̀ bá ṣe máa sún bí ilé náà làwọn.
Ẹ sún bí.
Orí ẹ pé
Kò sí wàhálà.
Inú ilé ni èmi àti àbúrò mi wà. Ṣàìdé la gbọ́rọ̀ ìbọn. Pẹ́tà fi máa yíra padà. Àwọn gìrìpá méjì wọ́n ti wọnú ilé. Ká tó wò ká tó fọ̀, dádì àti mọ́mì wọ́n ti wà lágbára ẹ̀jẹ̀.
It's okay. It's okay. It's okay. Ṣé o dẹ̀ sọ pé man tó lead wọn lórí pẹ̀lú nurse àti lady officer yẹn?
Yes.
O sure?
Yes. Mi ò trust ọlọ́pàá kankan mọ́. Torí ọ́fíìsà Yínká máa ń wá sọ́dọ̀ dádì dáadáa. Torí ẹ̀ ni mo fi sọ pé bóyá kí n tẹ̀ lọ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún un. But on getting there, mo kọ́ lóun àti ọ̀daràn yìí tọ́jọ́ sọ̀rọ̀.
It's okay. It's okay. It's okay. Oh, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Tí ẹ dúró náà, ṣé bó sọ pé o mú fóònù lady nurse yẹn?
Yes, ó wà lọ́wọ́ mi.
Ibo ló wà? Mú wá, mú wá, jẹ́ ká wò. Jẹ́ kí n wò ó. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ah, ó tiẹ̀ dá. Kò fi code sí.
Ó nìyẹn.
Ta ni eléyìí?
Bẹ́ẹ̀ ni, ó nìyẹn.
Ah, kò lè jẹ́ eléyìí.
Ó ní sẹ́, ó ní.
Eléyìí kẹ̀. Eléyìí officer ni eléyìí náà, officer Sanni ni eléyìí, mo mọ̀ dáadáa.
Ọ́fíìsà kẹ̀, ọ̀daràn lélẹ́yìí o, ògùn ṣe ọ́fíìsà.
Mo wò ó dáadáa.
Mo ti rí ọ̀daràn ni.
Officer Sanni ni eléyìí.
Ọ̀rẹ́ mi, so kàkà kẹ́kọ̀ọ́ má jẹ́ sèse tó máa ń sọ òbíbí nọ́mbà wí. Ó dẹ̀ mú ọmọ yẹn, ó dẹ̀ pa ọmọ tó ń ṣe lóore, ọmọ tó yẹ pé olóore ẹ̀ ni àwa gan á jẹ́ lára ẹ̀. Ó dẹ̀ mú, ó dẹ̀ pa pẹ̀lú fámílì ẹ̀. Ah, ìmọ̀ pé òyìnbó ya wèrè tó báyìí o.
Ọ̀rẹ́ mi, sórí ìdí tí mo ṣe pè ẹ́ wá síbí báyìí nìyẹn. Because látìgbà tí kíní ti ṣẹlẹ̀, conscience mi ṣe ló ń judge me. I've been so frightened to the extent that I couldn't sleep anymore. Imagine aago tí mo lò yìí, tí mo ṣe lò yìí, ọmọ ẹ ló rà.
Ṣé ìwọ nìkan ló rà fún ni? Chain tèmi kan gbé sọ́run ṣó ìgbà tí chain lọ́mọ lápapá ṣe bóun ló ra chain fún mi.
I don't know bí béèyàn ṣe máa ní ọkàn just like a beast. This when we're talking about beast gidi, wicked beast. There is a wickedness when it comes to beast again. Wicked beast lélẹ́yìí. Ó pa ọmọ, ó pa family ẹ̀. Just kill everybody just because of Fẹ́mi mi ò fẹ́ ẹ mọ́. I don't know why he could stoop so low to do such thing. I don't know.
Mi ò ṣe trust mọ́ o.
And sórí mo ìwà yìí, my I don't know. Mo kàn ní kí n pè ẹ́ kí n jẹ́ kó mọ bí mo yẹ feel because ìwọ náà sì èmi ò mi mọ nǹkan tó wà nù ẹ̀.
Ọ̀bọ̀ bó ṣe wáyé gan, mi kò trust ẹ mọ́ o. Ah, òótọ́ ni. Ah, ìwọ àti ẹlẹ́jọ́ wà láti ilẹ̀. Kí ló fún mi ní pressure pé ìwọ gan ò lè betray mi bó ṣe wà bóyá kò pa mí? Ṣé o rí pé mi ò ló kọ́ọ̀pù ni? Mo rọra mú origin mi nínú kéni, including my family. I trust no more. I don't trust anybody more.
Murphy, what's this? Báwo ni màá sọ̀rọ̀ báyẹn náà? No wonder. Okay, mo ní kọ́ fún ẹ ní stout, olóòmù stout, which is your brand.
Ó wá ní kó fún ẹ lọ́ríjìn. What's the meaning of that?
Kẹ́ ẹ mú mi jẹ.
Fine, okay, mi àti pàdé ìlà àjọmọ́ ara wa. Does that mean pé bóyá o ti wá count wa pé bóyá any all those evil evil act? Oh no, no, I can't do that. No, o ṣe mọ̀ mí, ọmọ ìjọ mímọ́, ọwọ́ mi mọ́ o.
O.
So kò sọ̀rọ̀.
Anyway, ah.
Kò sí nǹkan kan.
Òbẹ́ńbé.
A máa solution la máa wá.
Òbẹ́ńbé pẹ̀lú bó ṣe ń sọ èdè lẹ́nu yẹn àti ìyá wèrè tó yẹ.
Ṣó máa lóògbọ́n kan tó lọ town?
What is gone by the town?
What is gone by town?
Ọmọ kan tó ṣẹlẹ̀. Sórí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ṣùgbọ́n I've told you, ká sọ abẹ̀bẹ̀ sókè ní gbangba, ibi pẹlẹbẹ ló máa mú wálẹ̀. Fine. Ẹnu ro mi tí ẹ sọ fún.
Caribbean illiterate. How dare you vocabulary my language like that? Is that?
Ṣé ọmọ
Má jẹ́ bínú sí ẹ o.
Caribbean ni?
Kí ni gbogbo yìí? Kí ni gbogbo yìí? Ah, wait, wait, wait. Is that a Sagittarius question?
Ṣé o gbọ́n pé Fúnbí ó ti ṣe wedding?
Fúnbí what?
Fúnbí ìyàwó ẹ̀ tó ń gbé sórí tó fẹ́ fẹ́. Ó ti ṣe wedding pẹ̀lú ẹlòmíì.
Ah, ìgbìnrin ọ̀tẹ̀rẹ̀ o. Never, never. Fúnbí can ever, ever come unite with nobody. Ah, ṣé ní fún mi ẹ̀wọ̀n yẹn? Èmi àti èkúrọ̀ lálábàákú ẹ̀ wà ní for better, for die, for die, for jungle. Ah, bá a ṣe wà yẹn, kàkà kíkú má jẹ́ sèse máa fi ṣàwádànù ni. You are telling me Fúnbí come unite? Never come unite.
Listen, sórí gbogbo àwa yẹn, àgbọ̀ yẹn, sórí kò unite tó pè yẹn gangan, òun gangan ni ìyàwó ẹ àti ọkùnrin míì wọ́n ti kò unite, they are now ọkọ àti ìyàwó.
Barbarian, barbarian, that is a sadic statement.
Asadi.
Ẹ tí ẹ bá ti sáré sáré títí tó bá ra Sáàdì ní box 18 tí ó kó wọn àti sí kípa is a sudden death.
Ṣé orí ẹ ṣé nǹkan jẹ? Is there anything strong with you? Ṣé o gbọ́ nǹkan tó sọ ni? Àníyàwó ẹ ó ti máa ń ó sọ òyìnbó, ó sọ rubbish, o kàn jókòó sí bíbá yìí. Wetin you dey tell us?
Bloody Arabic numerous.
Ìwọ Ọ̀gbẹ́ni mi lè jókòó tí bọ̀bọ́ ìmọ̀ náà irú
O làkàyè, èmi kọ́ mo ní kó má kàwé, èmi kọ́ mo ní kó rí ẹkú. Tó wà lóyìnbó kó yé má kọ́ra mọ́ mi, èmi kọ́ ni mo ní kó rí ẹkú.
wàhálà yìí tó bá ṣe tán àbámi lé bọ́ ìbọ̀bọ̀ tí ò bá ọmọ alákòókò fẹ́ bóògùn jẹ́ fún wa.
You bloody, you bloody, bloody nepotism.
Gbẹ́nu sọ̀dọ̀.
Bloody nepotism. Èmi mo ní kó má kàwé. Bloody nepotism. You are a bloody nepotism. Nepotism fellow.
Nepotism. Jọ kí ni mí nepotism?
Èèyàn tó bá ti ń fẹ́nu nepopopopopopopo sí gbogbo ọ̀rọ̀ yìí ṣe nepotism fellow.
Ẹ̀sìn mi gan. Ẹ̀sìn mi o.
Ṣẹ́gun.
Ẹ̀sìn mi gidi gidi. Tó máa gbé èèyàn tó sínwín jù láyé ìwọ ni.
Àbòsíyèrè ni mo wò orí ẹ̀fẹ́ ta ẹ̀gbá ni mo rán fún mi yẹn mi wọ́n sọ ẹ̀gbà wọn ni mo yẹ burú èmi sí èrè. Ṣẹ́gun, èmi sí wí. Àbúfẹ́ sọ pé gbogbo àwọn ìdàgbò èrè èmi sí wí.
Ọ̀rẹ́ mi, má bínú, mo fẹ́ sọ pé ó yà wèrè ni.
Mo fẹ́ lórí ẹ̀ bàjẹ́ ní èmi sí tó bá ní mo ṣe máa yàgbẹ́ sọ́wọ́ báyìí, máa yàgbẹ́ olómi sísọ sọ́wọ́, máa fọ́ ọ̀dọ̀ ẹ̀ ní gbogbo ojú ni ẹni sí wí nìyẹn.
Èmi kọ́ alẹ́ tàn sí ẹ lójú. Tó bá lọ ya wèrè nígbà ya wèrè jù ẹ lọ, wọ́n máa lu igbó wèrè.
Ẹ wò what are you aeronautic?
DPO, ṣé ẹ ti rí nǹkan tá à ń sọ látàárọ̀? Bọ̀bọ́ yìí ló parí di yìí. Ó sọ fún mi àtọ̀rẹ́ mi lọ́jọ́ yìí, ó ní kàkà kí kó má jẹ sìsì, a máa fi ṣàwádànù ni. Ó lóun máa pa, ó dẹ̀ ti pa. Èmi àti ẹni witness ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀.
Fine. Ṣe DPO sir, ṣe rí àwa tó wà ń bẹ̀ gangan yẹn, òun lèmi ò understand torí mi mọ nǹkan tí ọmọ yẹn lè ṣe. Fine, àwa náà lábúrò obìnrin, alẹ́gbọ̀n obìnrin, abímọ obìnrin àti ìṣàbíamọ. Káláyé tó dáyé lóbìnrin àtọkùnrin ti ń fẹ́ra wọn náà ti ń sọ pé mi ò ṣe mọ́. Then does that warrant killing? Èmi ò rò pé kò ok, mi ò ṣe mọ́, then everybody can move up with their life. Kí ló dé tó máa fi dé sọ pé ikú ló tọ́ sọmọ lọ́mọ? Ọmọ yìí dẹ̀ lélẹ́yìn náà, after all, àmọ́ bó ṣe ń ṣẹlẹ̀, àmọ́ bó ṣe ń àwọn agbọ́n tá a wà lẹ́kọ̀ọ́ gan tó yẹ pé Èkó náà bí wá sí. We don't have such opportunity. You saw the opportunity, you find, you embrace it. At the end of it, you use debt to compensate her. That's very very wrong.
Very very wicked guy.
It's very very wrong, sir. Ẹ wo, we in fact kó tó lè ṣerú nǹkan báyẹn fẹ́ni tó dà pé is going out with. What about we that tó àkàntì ẹ̀jọ́ rẹ̀ tá a bá lọ ṣe mistake kan, ó kàn lè mú wa lọ́sọ̀kan kó ní ká sí òun lọ síbì kan kó lọ pa á síbẹ̀ náà. Ẹ wá wò ó, Kì í ṣe pé bóyá à ń try láti lè betray ọ̀rẹ́ wa. No, but we are here just to say the truth, to let this country to be crime free.
Ṣẹ́rí, inú mi máa ń dùn tí ẹ̀yin youths tí ẹ bá wá bá wa báyìí. I appreciate àwọn youths gan. Tó bá jẹ́ bí gbogbo àwọn youths ṣe ń ṣe leléyìí, honestly speaking, the society is going to be crime free. Mo appreciate effort yín. Ẹ ṣe púpọ̀. Àmọ́ initially mo kọ́kọ́ rò pé yahoo ní ìjà.
Yahoo kẹ̀? Sir, we have our job. I'm into building material seller. That's what I sell. I sell building materials. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá fẹ́ kọ́lé, anything tẹ́ bá fẹ́, ìṣó ni, cement ni, I will give you quotations, even the roofing sheets, everything màá fún yín. Màá supply yín. I have my company and I can, if you want it, màá fún yín ní business card mi, kẹ́ confirm it. My friend here also have a legit job.
Ṣeré mi, I am 100% legit. Tẹ́ bá dá pàpà, tẹ́ bá béèrè Genius Clearing and Forwarding, wọ́n máa mú mi jáde báyìí. Mọ́tò Davido Rolls Royce tó rà, èmi mo clear. Mọ́tò Dolly Pizzu tó wà lóṣòdì Rolls Royce, èmi náà mo clear. But Eduna, do I look like a yahoo boy?
It's alright. Ṣẹ́rí, ọ̀rọ̀ tẹ́ mú wá yìí, màá make sure wípé I investigate it thoroughly.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ọ̀rẹ́ wa yìí, ẹ ní láti get it down. Kọ́ mi lè yìn máyì kéèyàn kan wà so wicked. Bọ̀bọ̀ yẹn beast ni. Èèyàn tó ń fún lówó, tó ń ṣe gbogbo nǹkan tó ní fún un, ló ra mọ́tò fún un, ló ṣe everything fún un. Ọmọ olówó ni, ó ń ṣe gbogbo nǹkan tó bá fẹ́, ó ń ṣe fún ẹ. Ó dẹ̀ believe pé nǹkan tó tọ́ sí ni pé kó pa pẹ̀lú gbogbo àwọn family ẹ̀. Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní láti bá a get it down. Ọdún náà ọ̀rẹ́ wa ni, but nǹkan tó ṣe ẹ kò dáa. Àwa gan ó lè pa wá lọ́jọ́ kan. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá a ṣiṣẹ́ ibi iṣẹ́ kẹ́sì ẹ̀ mú.
Ṣẹ́rí, ẹ̀yin guys, ẹ fọkàn yín balẹ̀. Ṣẹ́rí, àwọn ọlọ́pàá, a máa ń make sure wípé a ṣiṣẹ́ wa bí iṣẹ́. We are going to do a thorough job. Ṣé ti gbọ́? Ẹ fọkàn yín balẹ̀. Ṣé ti gbọ́? We really appreciate effort yín.
Witness, witness, witness. Who's gonna be my witness? Witness, witness, witness. Who's gonna be my witness? Everything is looking so strange. Everything is looking so unraveled.
Fẹ́mi, ṣé o wá rí i pé kòkòrò ni mi?
Yes, dear.
Ṣé o rí bí mo ṣe ń takò tó lójú àgbo? Ẹ́
Àmọ́ ìwọ náà mọ̀ pé ọ̀gá ni padà. Ẹ̀yin ló má díye máa tọ ìyá ẹ̀. Bó ṣe sọ pé ó mójútó, mo ṣe jọjọ ẹ lọ.
Ajá tèmi gan ò lè mẹ́ṣin ẹ̀ sáré tó bá ti dónídìí àti gbogbo wa la mọ̀ pé tó bá ti di eré ijó báyìí, ó bá jó pa ni. Sweetie, thank you very much.
Yes, dear.
Ṣé bí mo ṣe wà yìí, tó bá gun ẹṣin kọjá nù mí, wọn lè kọsẹ̀. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ pé wọ́n ti dìyàwó mi báyìí.
Ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ipò fìfẹ́ hàn sí mi. Ipò múlẹ̀rí ẹ̀ṣọ́ lórí mi. Mo appreciate it.
Ọláfúnbí,
This is my love.
sórí ìfẹ́ tí mo ní sẹ́, ó kọjá òye tèmi gan fúnra mi. Àtijọ́ tí mo ti pàdé ẹ̀, ó jẹ́ kí n máa lápé mi ò níyà. Kódà mi ò dẹ̀ tún ní bàbá. Bó ṣe ń ṣe ìyá náà ló ṣe bàbá fún mi. Èmi náà wá fi ń ṣèlérí fún ẹ pé báyìí, àti ìyá àti bàbá tí wọ́n gan ni, èmi gan ti dé méjèèjì. And I promise I will never leave you. Hmm?
Ọkọ mi.
Everything is looking so strange. Everything is looking so unraveled. Everything is looking so strange. Who is gonna be my witness? Ooh. Witness, witness, witness. Who is gonna be my witness? Níbi tẹ́lẹ̀ rí ó bá sí,
Ọláfúnbí,
ta ni ó wà
má ronú mọ́ náà. Wo, Ọlọ́run nìkan ló lè gbèjà ẹ̀dá o.
Ọ̀rọ̀ tó
Ó dẹ̀ dá èmi lójú pé Ọlọ́run á gbèjà ẹ̀.
Ẹ wo, Ọlọ́run nìkan kọ́ ló máa gbèjà mi jà. Èmi gangan fúnra mi, mo ṣetán láti gbẹ̀san gbogbo àwọn tó pa gbogbo àwọn tí mo nífẹ̀ẹ́ sí jùlọ. Mo ní láti gbẹ̀san. Mo ní láti gbẹ̀san. I need to avenge. Mi lè ọkọ mọ́ láyé mi. Mi lẹ́ni kankan mọ́. Kò sẹ́ni kankan mọ́. I need to avenge. Mo ní láti gbẹ̀san. Mi ní gbà. Mi lẹ́ni kankan mọ́.
Witness, witness.
It's okay. Ọláfúnmi. It's okay. Ó dáná, èmi ti gbà títí ẹ. Àmọ́ there's one thing ni mo wò for sure pé gbogbo ẹnikẹ́ni tó bá wà nídìí ọ̀rọ̀ yìí pátápátá ló máa fi ṣòkòtò péńpé roko ọba. That I can assure you.
You sure?
Yes.
Thank you.
Sorry.
Thank you. But
Witness,
roko ọba nìkan kọ́ o. Gbogbo wọn pátápátá náà máa fẹ́ jẹ̀wẹ̀. Ẹni tó bá ti fi dà pa ènìyàn, ìjà náà máa fi pa òun náà. Please. Please.
Ìlú kò lè wà láìsí bí kò sí orí gbogbo yóò.
O ò rí fóònù ẹ kejì mọ́. O ṣú ọ̀pọ̀ ò rí fóònù ẹ.
Lónìí ni igbákejì alága bọ́ sórí ipò alága.
Oh jeez.
Oríṣiríṣi ìlérí ni
Ṣé o pé o ṣe nǹkan tí mo ní kó ṣe?
Wọ́n ní ìlànà rere tí bá bọ̀ làwọn yóò tẹ̀síwájú ní ti dáadáa.
Ká ló gba tèmi ní irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ náà.
Wọ́n sọ̀rọ̀ nípa alága Ọ̀nàrẹ́bù Ajíṣe Ọlọ́rungbẹ́bẹ̀ Àkànní.
Mo tí mo sọ.
Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ.
Máa pẹ́ padà. Ní sùúrù àní máa pè àbí kò pè mí padà.
Lẹ́yìn tí ẹ ti bọ́ sí ipò alága yìí, kí ni ẹ rí sọ sí olóògbé alága ọ̀gá yín?
Máa pèsè.
Ẹ ṣeun. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn agbófinró ti ń bá wa ṣiṣẹ́ ìwádìí yẹn ní kíkan kíkan gan. Kódà wọ́n fi wá lọ́kàn balẹ̀ débi pé ọmọ tó gbé pamọ́ yẹn, wọ́n máa bá wa rí i. Ọ̀rọ̀ tó dẹ̀ wà nílẹ̀ yìí gangan, ọmọ tó níyàwó ò ní sùn ni, òun náà ò ní fojú borun. Gbogbo ìwádìí pátápátá náà ti ń bá wa ṣe lé lórí ẹ̀. Ibi tọ́rọ̀ yẹn dẹ̀ ti rú wá gan-an. Bí mo ṣe wò ó, ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ pátápátá náà máa bá wa yanjú tá a dẹ̀ rókòdoro ọ̀rọ̀ láìpẹ́. Mo fi yín lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé.
A kò rí jù báyìí lọ nínú ìròyìn tèní. Adijat Adékúnlé loníròyìn yín. Ire o.
Ṣé mo sọ ni?
Oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá, oró ńlá lẹ̀ dá. Gani, ẹ̀yin tẹ́ ẹ pọ́ mẹ́yẹ tẹ́ ẹ jẹ́ ó dàgbà o, oró ńlá lẹ̀ dá.
Wo, kò sẹ́ni kankan tó pa ẹnì kankan. Wo, ọ̀rọ̀ gidi ni new chairman ṣẹ̀ṣẹ̀ sọ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó yé wa pé gbogbo àwọn amòòkùnṣèkà làwọn ò gbámú síkú báyìí. Ipe ibi tí alága àná dẹ̀ parí iṣẹ́ sí, ibẹ̀ làwọn máa ti bẹ̀rẹ̀ iṣẹ́. Òun làwọn olóyìnbó ń pè ní hard working continuity project.
Gani, Gani, ó kàwé rárá, ó gbóyìnbó ni, ó kàwé rárá ni. Kí ni politician, kí ni kan politician project, kí ni gbogbo àdàdà tẹ wo? Arákùnrin, mi ò fẹ́ tiẹ̀ o, èmi ò fẹ́ o, ṣùgbọ́n lórí ilé ìtọ́ sọ yìí, Ọlọ́run fún yín sí o. Ẹ rí àwọn òkùn sìkà imú tẹ́ bá kó wọn dé gbàgede tójú gbogbo tó wọn báyìí, tí kan ní wọn bá ní ẹ dákun o, ẹ jẹ́ ń dárúkọ gbogbo wa o, àsìkò ẹnìkan jẹ́ lágbájá, ẹnìkan jẹ́ táwọn, ẹnìkan ní gá Gani fúnra mi ní ìparí ẹ̀ pé ìwọ náà wà nù wọn.
Àṣọ ìyá wèrè tó bá gbọ́ kíni irú ọ̀rọ̀ wo ló ń sọ? Ṣé mo pààyàn lójú ẹ̀ rí ni? Can I kiss? Can I kill or killer or wish? Ṣé mo lè pààyàn ni mo ń sọ?
Gani, òwò láwọn ìwọ náà ló lọ fẹ́ di politics oníkìní kan, ọ̀kàwé olófẹ́ di politics kìíní kan, ẹni tó di politics bó ẹni tó kàwé bó ló ti fẹ́ di politics.
Dúró náà, ṣogbó òyìnbó ju mi lọ ni ẹ kí ṣogbó òyìnbó ju mi lọ, kí ló máa ń ṣe ẹ náà? Wọ́n má jẹ́ kí n tọ̀ ẹ́, polishing lásán lóyìnbó mi need. Yes, if you pick through and polish it, kí nǹkan máa kọ mọ́nàmọ́ná, kí nǹkan máa shine.
Ah, Gani, the thing go come mọ̀nàmọ́nà tiẹ̀ ta ẹ pé súnmẹ́ka kó wá kọ mọ̀nàmọ́nà.
Kí súnmẹ́ka olómi polish oye get giving some.
Gani, ò kàwé káwọn kò mọ̀ wọ́n dáadáa ní ọjà òwe òyìnbó ń jáde, ó kàwé, ó kàwé, ó kàwé.
What is the meaning of evidences or individuals of kini? Ah, if polishing the English is a smooth gerege, Kí ni? Kò sí nǹkan tí mo sọ tó tẹ́ lọ́rùn rí, kò sí tí mo sọ tó tẹ̀lé rí. Olúwa máa sọ pé kó gbóyìnbó bẹ́ẹ̀ náà ló ṣe máa lọ sọ́ǹtà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe return of rally when everybody gather up.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ́ come on now, kí ló ṣe? Bá mi sọ̀rọ̀.
Àlá ni.
Oh.
Àlá ni.
Oh.
Ah, àlá ni. Ah.
Àlá.
Bẹ́ẹ̀ ni, mo lálàá wípé accused yẹn ó yìn mí níbọn.
Ah,
Mo jẹ́ kú straight.
Ọ̀ ṣé tí nǹkan tó gbé sọ́kàn sùn ló fi ń lálàá yẹn. Sórí, o ní láti ní ìgboyà gidi gan and try and be strong.
Uncle D1, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kí n ní ìgboyà, kí n láyà bí ìbọn, ẹ kọ́ mi bọ́ ṣe ń yìnbọn. Mo fẹ́ bọ́ ṣe ń yìnbọn.
Ìbọn? O ò ní ìdìbọn. O ní láti kọ́ ọmọ ṣe yìnbọn.
Mo ní ìdẹ. Mo ní díẹ̀. Mo ní díẹ̀.
Fún bí ojú mi, o ní láti mọ ìbọn lò.
Everything is looking so strange. Everything is looking so unraveled. Everything is looking so strange. Who is gonna be my witness? Ooh. Witness, witness, witness. Who is gonna be my witness? Níbi tẹ́lẹ̀ rí ó bá sí, ta ni ó wá ràn ẹ́ lọ́wọ́? Ọ̀rọ̀ tó bá ṣojú ẹni, ṣóun la lè jẹ́rìí sí. Ta ni ó ṣẹlẹ́rìí mi? Ẹ bá mi wọ ẹlẹ́rìí kan.
Ó ti rẹ.
Ẹlẹ́rìí mi.
Pẹ̀lẹ́, dìde kó jẹun. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, come and eat your food. Mo ṣe sí ni o. Come on.
Thank you. Thanks so much.
It's all right, my dear. Just eat, okay? I'll join you shortly. Okay?
Thank you, sir.
Witness, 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 who's gonna be my witness? Everything is looking so strange.
Yeah, hello. Oh, get ready, get ready. Ó ti ń bọ̀. Yes, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Ah, Fúnbí.
Yes.
Ah, báwo ni? Báwo ló ṣe rìn?
Mo wà okay. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ kan sí.
Jọ̀ọ́, ṣé o lè fún mi nọ́mbà ẹ̀ kí n tiẹ̀ pè ẹ́, ṣó mọ̀ ká lè sọ one or two things? Eh?
Okay, ẹ jẹ́ kí n fún yín because kò sí fóònù lọ́wọ́ mi for now.
Ẹ̀hẹ́n. Ó yá.
070 25 25 15 15.
Ẹ̀hẹ́n. Okay. Ẹ̀hẹ́n. Okay. Fúnbí àbí? Máa call ẹ. Máa pè ẹ́ ṣùgbọ́n.
Hello? Sì wà ń bẹ̀ ẹ̀yin dà. Ẹ kí lẹ sọ? Pé
Ilẹ̀! Kneel down! Kneel down! Kúrò sílẹ̀ yẹn! Your hands up! Hands up! Hello, Uncle D1. Yes, mo ti mú síbí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ọ́fíìsà Yínká, ojú ọlọ́mọ òtún ló wà yìí. Ádà kó jẹ́wọ́ owó bá ṣe jẹ́. Kí ni àwọn fámìlì mi ṣe fún ẹ? Kí ló ṣe tó fi jẹ̀bi kú?
Nǹkan tó ń sọ yóò yé mi.
Nǹkan tí mò ń sọ yìí ẹ, ayé ẹ̀sìn torí màá fi bọ́ ìfọ́gbọ́n kókó sẹ́sìn.
Easy. Funbi, take it easy. Take it easy, my dear. Come on. Take it easy. Take it easy. Take it easy. Officer Yinka. Ó better kí wọn náà jẹ́wọ́, ṣé ó pè ẹ́ kó fi ìbọn fọ́ ẹ́ kókósẹ̀? Ó dà, man tó wà lórí kínní, báwo ló ṣe jẹ́ sí ẹ? Àbó mọ̀?
We are colleagues. Ọkọ àfẹ́sọ́nà mi ló dẹ̀ tún jẹ́.
Ọkọ àfẹ́sọ́nà.
Ẹ fún bí jọ torí Ọlọ́run mi mọ nǹkan kan pa kó àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀.
Mo gbọ́ nígbà tí Sanni sọ wípé kó gún mi ní abẹ́rẹ́ ikú. Tí wọn náà dẹ́gbà.
Ẹ ah ẹ ah.
Bẹ́ẹ̀ ni ẹlẹ́kọ̀ọ́.
Ẹ o ẹ ẹ ẹ.
Ṣáà take it easy. Wo abẹ́ta kò jẹ́wọ́, kí ni ó wà láàrin wa àti Sanni tó fi gbà láti gún Fúnbí lábẹ́rẹ́ ikú?
Ah, ẹ ṣe rí Sanni, olólùfẹ́ mi ni. Kódà bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti lóyún fún un, òun gan tí ì mọ̀. Nígbà yẹn ṣá, ó dẹ̀ wá bá mi. Ó sọ pé òkú ìjọba ni, pípé tí mo bá pa, ìjọba máa fún mi ní 10 million.
Oh my God. So, torí tẹ́lẹ̀ lọ́wọ́ ìgbẹ̀mí mi dànù.
Ṣàánú mi o.
Witness, witness, witness. Who's gonna
Olólùfẹ́ mi ni Sanni. Kò dẹ̀ fìgbà kankan sọ fún mi pé òun mọ̀ nǹkan kan nípa ikú Chief Ajíṣe àtàwọn ẹbí ẹ̀.
Okay.
Kò dẹ̀ sígbà kankan tó jẹ́ kémi mọ̀ pé bóyá òun lóbìnrin kankan síbì kan.
Ṣe rí níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, ẹ̀yin méjèèjì nìkan lẹ lè help wa. Tẹ́ bá lè sọ bí ọwọ́ wa ṣe lè tẹ̀ Sanni, mo assure yín wípé ẹ̀yin méjèèjì ẹ máa lọ lé yín ní ayọ̀ àtàlàáfíà. Now ẹ sọ fún wa, báwo ni ọwọ́ wa ṣe lè tẹ Inspector Sanni?
Ẹ̀hẹ́n, ẹ wò ó, ẹ wò ó.
Ẹ wo bí, kò sí nǹkan kan tí èmi lè ṣe láti lè jẹ́ kí ẹ rí mú because ẹ rí evidence lọ́wọ́ ẹ̀.
Evidence wo ló tún fẹ́? Ẹni tó fẹ́ sọ̀rọ̀, ó jẹ́ kó sọ.
DPO Atọ́lágbé àbí kí ló náà ń pè é yẹn náà? Ẹ̀hẹ́n, ó yé mi sìn. Case ńlá tá a gbé fún ẹ ló kàn ń fọwọ́ kíní mú bẹ́ẹ̀ ẹ́ ìtòjẹ mẹ́mìí tó yẹ kó o sọ fún mi olóò káwọn boys síta. Mi ò rẹ́ anybody now. Wọn ò tiẹ̀ ṣe nǹkan kan lórí case yẹn. Ẹ kàn wá ń ṣe lọ́tún, ẹ̀ ń ṣe ẹ̀ ń gbá wa síra. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Okay, I know what to do. Bóyá kí n fẹ́ kan gbé case yẹn kúrò lọ́dọ̀ ẹ̀, kí n gbé e lọ sí ọ̀dà tó tún tóbi jù ẹ lọ. Wàá dẹ̀ lè mọ̀ pé lóòótọ́ àṣírí pa, we don't joke with that case. Ẹ́ èmi ò láì gbogbo bó ṣe ń ṣe yẹn náà látọjọ́ àgbọ̀ ní tì rárá látọ̀dọ̀ o kàn ń bá mi kàn sọ pé kí n ní sùúrù, kí n ní sùúrù. Báwo mo yẹ fẹ́ ní sùúrù? Kò yẹ kí nǹkan máa rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kí nǹkan máa rí bẹ́ẹ̀ rárá rárá at all. I don't like it, I don't like it. Ah, ó sú mi, ó sú mi gan.
Ọkọ mi, ọkọ mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́ má tó wọ yín, pẹ̀lẹ́pẹ̀lẹ́ má tó wọ yín. Ẹ òun ni ẹ ń sìn, ẹ ó bẹ́yẹn ń bá ọlọ́pàá lérí. Ṣe bẹ́ẹ̀ ti fún wọn níṣẹ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Don't go deep. Ẹ tẹ́ ẹ bá ro tèmi ara yín, ẹ ro tèmi o. Ẹ má sọ mí do pọ̀ sọ gan o, ẹ ro tàwọn ọmọ yín o.
Lọ ṣóúnjẹ fún mi, mò ń jáde. Lọ ṣóúnjẹ fún mi.
Ẹ nǹkan tí mò ń sọ ni wípé ẹ kẹ́.
Mo ti gbọ́ ẹ, lọ ṣóúnjẹ fún mi ní kitchen, mò ń jáde.
Okay, sir.
Ah.
Òkùnkùn ṣú, oṣù bolẹ̀, ọ̀rọ̀ yìí ta kókó.
DPO, a ní láti gbé ìgbésẹ̀ kíákíá lórí ọ̀rọ̀ yìí torí mi ò rí ìgbésẹ̀ kankan tẹ̀tẹ̀ ń gbé rárá rárá láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀.
Lórí ikú ọ̀rọ̀ former chairman wa yìí, wàhálà ti tún wà lórí ẹ̀mí ò mọ nǹkan kan tẹ̀yìn tí lè lórí. Ó kàn dẹ́gbà tẹ kàn ń wòran ni.
Kò rí bẹ́ẹ̀ rárá sá o. À ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. As a matter of fact, ọ̀pọ̀lọpọ̀ suspect láti mú. Ara wọn ni dókítà tó ń ṣẹ̀gbá bíìlẹ̀ lánàá. Mo ń fi yín lọ́kàn balẹ̀ wípé àtúnṣe dé sálẹ̀ kòkó.
Àti ẹ̀gbọ́n àwọn tó tiẹ̀ ti kú yẹn, àwọn yẹn ti lọ́n tiwọn. Ṣùgbọ́n the only daughter tó survive yẹn, àárí àmọ́ where about, àmọ́ ibi tó wà. Ẹ ṣé bá kàn ṣe máa máa wòran tí ọjọ́ fi máa lọ nìyẹn? Ẹ tiẹ̀ bá wa wá yẹn mú un, tá a bá rí yẹn, òótọ́ rà farahàn.
Ẹ fọkàn balẹ̀. I'm giving you my words. À ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
DPO, ẹ má jẹ́ kí etí mi di sí ọ̀rọ̀ yìí rárá rárá. Gbogbo tó bá ṣe ń lẹ́jọ́ ẹ kí n máa mọ̀, because ikú tó ń kojú gbẹ̀yìn òwe ló ń pa fún yàn, and someone have to be very careful. Ayé ti le.
Ó ti yé mi. Kò sí problem, a máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
Okay.
Níbo làwa mọ̀ tá fẹ́ gbọ́rọ̀ yìí sí? Oṣù òkùnkùn oṣù.
Hello? Yeah, mo ti wà ní restaurant yẹn. Ṣì ń jókòó. Okay.
Kókó ọkẹrin tí yóò tú, ọkẹrin tí yóò tú. Òkùnkùn ṣú, oṣù bolẹ̀, ọ̀rọ̀ yìí ta kókó, ó kẹni tí ó tú. Yeah. Òkùnkùn ṣú, oṣù bolẹ̀, ọ̀rọ̀ yìí ta kókó, ó kẹni tí ó tú. Ẹ̀yin olóye dà, ẹ máa bọ̀ kẹwàá bá wa dá sí i.
Ẹ káàsán. Ah, irọ́, face yìí look familiar.
Ó possible.
Eh?
Ẹ jókòó.
Okay. Anyway, information wo ni ẹ sọ pé ẹni fún wa?
Well, àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin nìkan lè dá wá bíbá láì kó àwọn ọlọ́pàá tó kù dání. Mo dẹ̀ really appreciate as we have agreed. Ẹ ṣé gan.
You're welcome.
Yeah, Adédayọ̀ ni orúkọ mi.
You're welcome.
Ṣùgbọ́n àwọn tó mọ̀ mí, T1 ni wọ́n máa ń pè mí. Èmi ni former bodyguard chairman tó di olóògbé, ìyẹn Honourable Ajíṣe, tí mo dẹ̀ retire ní 8 months ago.
Okay. Oh, interesting.
Yeah. Ọ̀rọ̀ nípa ọmọ late chief tẹ̀ ń wá ni mo wá rí yín fún. Bẹ́ẹ̀ni, mo dẹ̀ mọ̀ ibi tó wà báyìí báyìí.
Ẹ ṣọ́ pé ẹ mọ ibi tó wà?
Yeah.
Ẹ wò, inú mi á dùn. Inú mi dùn gan pẹ̀lú information tẹ́ fún mi yìí o. Tí ẹ bá wá lè jẹ́ ká mọ ibi tó wà, in fact, I will be very, very happy.
Officer, ibi tọ́rọ̀ ìtàkókò sí gan nìyẹn. Problem tó wà níbẹ̀ ni pé kò trust ẹ̀yin ọlọ́pàá rárá rárá.
Oh my God.
Ó dẹ̀ náà fẹ́ kí òtítọ́ fi ara hàn. Ẹ wo officer, ṣẹ̀rí tẹ̀yin ọlọ́pàá tẹ́ bá lè cooperate pẹ̀lú èmi, inú èmi náà dùn kí àṣírí àwọn amòòkùnṣìkà yìí kó lè tú, ká lè mọ ibi ìdí òdodo gangan.
Ẹ wá làgbà, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, mo ti ń cooperate pẹ̀lú yín.
Ah, good.
Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Nǹkan tá a kàn fẹ́ kẹ́yìn ṣe fún wa ni pé kẹ́ ẹ bá wa ṣe bá a ṣe máa rí àwọn ará bí mu. Ṣe rí òtítọ́ tẹ́ sọ yẹn gangan? Ìdí òtítọ́ làwọn náà wà, á fẹ́ kí òtítọ́ yẹn kó fara hàn.
Ẹ ṣé. Now, ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa.
Okay.
Oúnjẹ nìyẹn.
Mo lè help ẹ kó mú Sanni.
Kí ló sọ?
Màá help ẹ láti rí Sanni mú, but you won't take laws into your hands. Wàá promise me, tẹ́ bá ti rí Sanni mú, a máa fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Fúnbí. Fúnbí o.
Uncle D1.
Rere sílé mi.
Yeah, hello. Oh, get ready, get ready. Ó ti ń bọ̀. Yes, ó ti ń bọ̀, ó ti ń bọ̀.
Báwo ni? Báwo ló ṣe rìn?
Mo wà okay. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ gan sis.
Jọ, ṣé o lè fún mi nọ́mbà ẹ̀ kí n tiẹ̀ pè ẹ́, ṣó mọ̀ ká lè sọ one or two things? Eh?
Okay, ẹ jẹ́ kí n fún yín because kò sí fóònù lọ́wọ́ mi for now.
Ẹ̀hẹ́n. Ó yá.
070 25 25 15 15.
Ẹ̀hẹ́n. Okay. Ẹ̀hẹ́n. Okay. Fún bí àbí? Máa call ẹ. Máa pè ẹ́ ṣùgbọ́n.
Hello? Sì wà ń bẹ̀. Ẹ̀yin dà? Ẹ kí lẹ sọ? Pé
Nílẹ̀! Kneel down! Kneel down! Kúlẹ̀ sílẹ̀ yẹn! Your hands up! Hands up! Hello, Uncle D1. Yes, mo ti mú síbí. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ọ́fíìsà Yínká, ojú ọlọ́mọ òtún ló wà yìí. Ádà kó jẹ́wọ́ owó bá ṣe jẹ́. Kí ni àwọn fámìlì mi ṣe fún ẹ? Kí ló ṣe tó fi jẹ̀bi ikú?
Nǹkan tó ń sọ yóò yé mi.
Nǹkan tí mò ń sọ yìí ẹ, á yí ẹ sìn torí màá fi bọ́ ìfọ́ gbogbo kókó sẹ́sìn.
No, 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 easy. Fúnbi, take it easy, take it easy, my dear. Come on, take it easy, take it easy, take it easy. Officer Yinka. Ó better kí wọn náà jẹ́wọ́, ṣé ó pè ẹ́ kó fi ìbọn fọ́ ẹ́ ń kókósẹ̀? Ó dà, man tó wà lórí kínní, báwo ló ṣe jẹ́ sí ẹ? Àbó mọ̀?
We are colleagues. Ọkọ àfẹ́sọ́nà mi ló dẹ̀ tún jẹ́.
Ọkọ àfẹ́sọ́nà.
Ẹ fún bí jọ, torí Ọlọ́run, mi mọ nǹkan kan pa kó àwọn parents ẹ̀.
Mo gbọ́ nígbà tí Sanni sọ wípé kò gún mi ní abẹ́rẹ́ ikú. Tí wọn náà dẹ́gbà.
Ẹ ah ẹ ah.
Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kọ́.
Ẹ o ẹ ẹ ẹ.
Ṣáà take it easy. Wo abẹ́tà kò jẹ́wọ́, kí ni ó wà láàárín wa àti Sanni tó fi gbà láti gún Fúnbí lábẹ́rẹ́ ikú?
Ah, ẹ ṣe rí Sanni, olólùfẹ́ mi ni. Kódà bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti lóyún fún un, òun gan ò tí ì mọ̀. Nígbà yẹn ṣá, ó dẹ̀ wá bá mi. Ó sọ pé òkú ìjọba ni, wípé tí mo bá pa, ìjọba máa fún mi ní 10 million.
Oh my God. So, torí tẹ́lẹ̀ lọ́wọ́ ìgbẹ̀mí mi dànù. Bàbá ẹ̀ ṣàánú mi o.
Witness, witness, witness. Who's
Olólùfẹ́ mi ni Sanni. Kò dẹ̀ fìgbà kankan sọ fún mi pé òun mọ̀ nǹkan kan nípa ikú Chief Ajíṣe àtàwọn ẹbí ẹ̀.
Okay.
Kò dẹ̀ sígbà kankan tó jẹ́ kémi mọ̀ pé bóyá òun lóbìnrin kankan síbì kan.
Ṣe rí níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, ẹ̀yin méjèèjì nìkan lẹ lè help wa. Tẹ́ bá lè sọ bí ọwọ́ wa ṣe lè tẹ̀ Sanni, mo assure yín wípé ẹ̀yin méjèèjì ẹ máa lọ lé yín ní ayọ̀ àtàlàáfíà. Now, ẹ sọ fún wa, báwo ni ọwọ́ wa ṣe lè tẹ Inspector Sanni?
Ẹ̀hẹ́n, ẹ wò ó, ẹ wò ó.
Ẹ wo bí, kò sí nǹkan kan tí èmi lè ṣe láti lè jẹ́ kí ẹ rí mú because ẹ rí evidence lọ́wọ́ ẹ̀.
Evidence wo ló tún fẹ́? Ẹ tó fẹ́ sọ̀rọ̀, ó jẹ́ kó sọ.
DPO Atọ́lágbé, àbí kí ló náà ń pè é yẹn náà? Ẹ̀hẹ́n, ó yé mi sìn. Case ńlá tá a gbé fún ẹ ló kàn ń fọwọ́ kíní mú bẹ́ẹ̀. Ẹ́ ìtòjẹ mẹ́mìí tó yẹ kó o sọ fún mi olóko àwọn boys síta. Mi ò rẹ́ anybody now. Wọn ò tiẹ̀ ṣe nǹkan kan lórí case yẹn. Ẹ kàn wá ń ṣe lọ́tún, ẹ̀ ń ṣe, ẹ̀ ń gbá wa síra. Ó yẹ kó rí bẹ́ẹ̀. Okay, I know what to do. Bóyá kí n fẹ́ kan gbé case yẹn kúrò lọ́dọ̀ ẹ̀, Kí n gbé e lọ sí ọ̀dà tó tún tóbi jù ẹ lọ. Wàá dẹ̀ lè mọ̀ pé lóòótọ́ àṣírí pa, we don't joke with that case. Ẹ́ èmi ò láì gbogbo bó ṣe ń ṣe yẹn náà látọjọ́ àgbọ́n ní tìrì rárá látọ̀dọ̀ o kàn ń bá mi kàn sọ pé kí n ní sùúrù, kí n ní sùúrù. Báwo mo yẹ fẹ́ ní sùúrù? Kò yẹ kí nǹkan máa rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kí nǹkan máa rí bẹ́ẹ̀ rárá rárá at all. I don't like it, I don't like it. Ah, ó sú mi, ó sú mi gan.
Ọkọ mi, ọkọ mi, pẹ̀lẹ́pẹ̀lẹ́ má tó wọ yín, pẹ̀lẹ́pẹ̀lẹ́ má tó wọ yín. Òun ni ẹ ń sìn, ẹ ó bẹ́yẹn ń bá ọlọ́pàá lérí. Ṣé bẹ́ẹ̀ ti fún wọn níṣẹ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Don't go deep. Ẹ tẹ́ ẹ bá ro tèmi ara yín, ẹ ro tèmi o. Ẹ má sọ mí do pọ̀ sọ gan o, ẹ ro tàwọn ọmọ yín o.
Lọ ṣóúnjẹ fún mi, mò ń jáde. Lọ ṣóúnjẹ fún mi.
Ẹ nǹkan tí mò ń sọ ni wípé kẹ́.
Mo ti gbọ́ ẹ, lọ ṣóúnjẹ fún mi ní kitchen, mò ń jáde.
Okay, sir.
Ah.
Òkùnkùn ṣú, oṣù bolẹ̀, ọ̀rọ̀ yìí ta kókó. Ó kẹ́ni
DPO, a ní láti gbé ìgbésẹ̀ kíákíá lórí ọ̀rọ̀ yìí, torí mi ò rí ìgbésẹ̀ kankan tẹ̀tẹ̀ ń gbé rárá rárá láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ lórí ikú ọ̀rọ̀ former chairman wa yìí. Wàhálà ti tó wà lórí ẹ̀mí ò mọ nǹkan kan tẹ̀ ti lé lórí. Ó kàn dẹ́gbà tẹ̀ kàn ń wòran ni.
Kò rí bẹ́ẹ̀ rárá sá o. À ń ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. As a matter of fact, ọ̀pọ̀lọpọ̀ suspect láti mú. Ara wọn ni dókítà tó ń ṣẹ̀gbá bílẹ̀ lánàá. Mo ń fi yín lọ́kàn balẹ̀ wípé àtúnṣe dé sálẹ̀ kòkó.
Àti ẹ̀gbọ́n àwọn tó tiẹ̀ ti kú yẹn, àwọn yẹn ti lọ́n tiwọn, ṣùgbọ́n the only daughter tó survive yẹn, àárí àmọ́ where about, àmọ́ ibi tó wà. Ẹ ṣé bá kàn ṣe máa máa wòran tí ọjọ́ fi máa lọ nìyẹn? Ẹ tiẹ̀ bá wa wá yẹn mú un, tá a bá rí yẹn, òótọ́ rà farahàn.
Ẹ fọkàn balẹ̀. I'm giving you my words. À ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
DPO, ẹ má jẹ́ kí etí mi di sí ọ̀rọ̀ yìí rárá rárá. Gbogbo tó bá ṣe ń lẹ́jọ́ ẹ kí n máa mọ̀, because ikú tó ń kojú gbẹ̀ ni òwe ló ń pa fún yàn, and someone have to be very careful. Ayé ti le.
Ó ti yé mi. Kò sí problem, a máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́.
Okay.
Níbo làwa mọ̀ tá fẹ́ gbọ́rọ̀ yìí sí? Oṣù òkùnkùn oṣù.
Hello? Yeah, mo ti wà ní restaurant yẹn. Ṣì ń jókòó. Okay.
Ó kẹ́ni tí ó tú. Òkùnkùn ṣú, oṣù bolẹ̀, ọ̀rọ̀ yìí ta kókó, ó kẹ́ni tí ó tú. Yeah. Òkùnkùn ṣú, oṣù bolẹ̀, ọ̀rọ̀ yìí ta kókó, ó kẹ́ni tí ó tú. Ẹ̀yin olóye dà, ẹ máa bọ̀ kẹwàá bá wa dá sí i.
Ẹ káàsán. Ah, irọ́, face yẹn look familiar.
Ó possible.
Eh?
Ẹ jókòó.
Okay. Anyway, information wo ni ẹ sọ pé ẹni fún wa?
Well, àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin nìkan lè dá wá bíbá láì kó àwọn ọlọ́pàá tó kù dání. Mo dẹ̀ really appreciate as we have agreed. Ẹ ṣé gan.
You're welcome.
Yeah, Adédayọ̀ ni orúkọ mi.
You're welcome.
Ṣùgbọ́n àwọn tó mọ̀ mí, T1 ni wọ́n máa ń pè mí. Èmi ni former bodyguard chairman tó di olóògbé, ìyẹn Honourable Ajíṣe, tí mo dẹ̀ retire ní 8 months ago.
Okay. Oh, interesting.
Yeah. Ọ̀rọ̀ nípa ọmọ late chief tẹ́ ń wá ni mo wá rí yín fún. Bẹ́ẹ̀ni, mo dẹ̀ mọ̀ ibi tó wà báyìí báyìí.
Ẹ ṣọ́ pé ẹ mọ ibi tó wà?
Yeah.
Ẹ wò, inú mi á dùn. Inú mi dùn gan pẹ̀lú information tẹ́ fún mi yìí o. Tí ẹ bá wá lè jẹ́ ká mọ ibi tó wà, in fact, I will be very, very happy.
Ọ́fíìsà, ibi tọ́rọ̀ ìtàkókò sí gan nìyẹn. Problem tó wà níbẹ̀ ni pé kò trust ẹ̀yin ọlọ́pàá rárá rárá.
Oh my God.
Ó dẹ̀ náà fẹ́ kí òtítọ́ fi ara hàn. Ẹ wo ọ́fíìsà, ṣẹ̀rí tẹ̀yìn ọlọ́pàá tẹ́ bá lè cooperate pẹ̀lú èmi, inú èmi náà dùn kí àṣírí àwọn amòòkùnṣìkà yìí kó lè tú, ká lè mọ ibi ìdí òdodo gangan.
Ẹ wá làgbà, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, mo ti ń cooperate pẹ̀lú yín.
Ah, good.
Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Nǹkan tá a kàn fẹ́ kẹ́yìn ṣe fún wa ni pé kẹ́ ẹ bá wa ṣe bá a ṣe máa rí àwọn ará bí mu. Ṣe rí òtítọ́ tẹ́ sọ yẹn gangan? Ìdí òtítọ́ làwọn náà wà, á fẹ́ kí òtítọ́ yẹn kó fara hàn.
Ẹ ṣé. Now, ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa.
Okay.
Oúnjẹ nìyẹn.
Mo lè help ẹ kó mú Sanni.
Kí ló sọ?
Màá help ẹ láti rí Sanni mú. But you won't take laws into your hands. Wàá promise me. Tẹ́ bá ti rí Sanni mú, a máa fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́.
Ṣé òun pé mo ti ń pe lady nurse yẹn náà láti bí ọjọ́ bíi 3, òun náà pick calls mi.
You see?
Can you now see what I'm saying? Ìyẹn ọgbọ́n ti fún wa evidence wípé lady nurse yẹn ó mọ̀ pa bọ́mọ yẹn ṣe escape. And we have to act fast. Kó mi má bàa tẹ̀yìn bọ̀ wíwá lẹ́nu o.
Yínká ló ń pè é. Hello Yínká, kí ló ṣẹlẹ̀? Mo ti ń pè é náà, òun ò gbé kọ́ mi, kí ló dé?
Má bínú. Mo lọ sọ́dọ̀ sister mi ní Johnson area ni. Ibẹ̀ ni mo ti rí ọmọ chairman tí wọ́n ń wá.
Ẹ́ do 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 ọmọ chairman tí wọ́n sọ wípé wọ́n pa. Níbo ló sọ pé ó ti rí ẹ? Ní Johnson's. Ní Johnson's kan náà. Ta ló ti sọ fún?
Irọ́ o, mi ò tí sọ fún anybody o. Mò ń gbèrò láti pe inspector tó wà in charge ni. Àbí kí ni ìwọ rò pa lè ṣe?
Kí ló ń sọ yìí nígbà tó wòrìn dìnnà Yínká? Ó ṣe máa sọ fún anybody, má sọ fún wọbí ìwọ fúnra rẹ̀ gan, má sọ fúnra ẹ̀. No, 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 Yínká, má sọ ṣàrẹ̀, má worry, má worry, fílẹ̀, má handle fúnra mi. No, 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 má handle ẹ̀. Á fi yẹn lẹ̀. Ó mú nǹkan tó ṣẹlẹ̀, bá mi dúró sí junction tó wà yẹn gangan. Ìwọ ọmọ bó ṣe máa hide ara ẹ̀ síbi kan tó ti yẹn sìn, máa bá ẹ bẹ́ẹ̀ ń sìn sìn. No, má worry, ó pẹ́ jù 30 minutes má bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Okay, I love you, baby. Love you. Mo love ẹ, mo love ẹ, Yínká.
Ṣọmọ ṣé àwọn táwọn wà ní.
Ó ní o. Wọ́n náà rí ní Johnson's.
Ẹ̀tọ́, ṣé o dẹ̀ ṣọ́ wípé lady ìyàwó ẹ̀ ò ti máa bá ọmọ ìsàn wọn kan kó àìkú ti tọ́ bọ̀ ní brain kí wọ́n ti máa lọ tutukutu.
Farabalẹ̀, Yínká, kì í ṣe yàn bẹ́ẹ̀.
Then we have to act fast.
Yes. Ẹ farabalẹ̀. A lè sáré bẹ́ẹ̀ náà. Mo láwọn kankan tó yẹ kí n ṣe. A lọ bẹ̀ náà ni. A lọ síbẹ̀ ń sìn. Bọ̀ mo ń bọ̀.
Uncle D1. Uncle D1. Níbo ló ń pè wá wá? Uncle D1. Uncle D1. Uncle D1. Níbo ni wọ́n á lọ báyìí? Uncle D1.
Fúnbí. Fúnbí o.
Uncle D1. Ẹ̀yin lọ rí Inspector James láì sọ fún mi. Now, mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé àárín ọ̀tá ni mo wà ní. Àmọ́ ṣe fẹ́ gbọ́, kẹ́ tó pa mí, èmi gangan mo máa rẹ́yìn yín.
Yeah, Fúnbí, wàá tẹ fún mi náà láyè kí n ṣàlàyé fún ẹ. Jẹ́ kí mi náà ṣàlàyé. Ṣòrí tó bá pa mí, bàbá tó bí ẹ lọ́mọ ló pààyàn. Èmi ni mo bí ẹ, èmi ni bàbá ẹ.
No! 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 You can never be my father! I know my father!
Let me explain now. Eh?
You wanna explain?
Let me.
Then explain this! Who is this? Hello mọ́mí, ṣé ilé náà lẹ̀ tútútú tẹ́ fi gbàgbé trinket box tí mi ti ẹ̀ rí rí àti picture ìgbà kékeré mi?
Ẹ jogún ẹ̀ lọ́wọ́ mọ́ sí yín ni, torí pé iná love jù. In fact, mo ti like gbogbo àwọn jewelries tó wà nù ẹ̀, so beautiful. In that case, èmi náà ti mọ̀ pé èmi náà ni máa jogún ẹ̀ lọ́wọ́ yín nìyẹn, torí èmi lẹ love jù. Ó dáa, tí bá a ṣe tó ń sìn, màá bá yín keep ẹ̀ sí òkè padà. Kí n fi sílẹ̀. Ó dáa, ó dáa, mo ti tó sẹ́, màá fi sílẹ̀ ibi tó wà. Tó bá dẹ̀ tẹ́ bá dẹ̀ ti dé, ẹ wá tọ́jú ẹ̀ fúnra yín. It's okay, ma. Yes, ma. Yes, ma. Okay, ma.
Ọ̀run tọmọlẹ̀ o, ọ̀run yé tọmọlẹ̀ o, tọmọlẹ̀ tó kúnkún yìí tó ṣú biribiri biribiri tó ṣú biribiri.
Àbájọ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yé mi sí i. Ṣé o rí èmi àti Mrs. Ajíṣe à ń fẹ́ra wa ńgbà tí mo yìí ń ja wrestling. Àmọ́ àwọn òbí ẹ̀ ló jẹ́ kó sá fún mi.
Bí n pẹ́ ọlọ́mọ báyà Ṣọlá o, owó tó náà wọ́n fún mi láago 10, aago 10 àti aago 12 ti lù o, aago 12 ti lù.
Mọ́mì, ṣé wọ́n ti fún yín lówó yín náà látijọ́ yìí ni?
Kò ì fún mi o.
Wọ́n wá ga o látijọ́ yìí. Ok, ẹ jẹ́ kí n wá báyìí.
Kí ni ìṣọmọ yìí tí sì ń ṣe bí ìtú nǹkan dúró sí lára? Gbọ́ lọ́bẹ̀ mi báyà Ṣọlá kó máa ń gbá tí mo ní o gbà ọmọ tí mi kì í jẹ́ kó jáde àbọ̀dé tí wàá koyún.
Àǹtí, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí ọkọ mi.
Àwọn wà ní gym section lọ́wọ́, wọ́n dẹ̀ busy gan.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí ni, it's urgent, please.
Okay, give me a minute.
Ẹ ṣé.
Hello, Simi. Aunty Bímpé wà wíbẹ̀, wọ́n fẹ́ rí Uncle D1. Bá mi sọ fún wọn pé ó wà urgent. Okay, ó ṣé. Ẹ jọ̀ọ́, tó bá ti dé, ẹ make it snappy, mi fẹ́ kí coach mọ̀ pé wọ́n bọ́ síta.
Kò sí problem, ẹ ṣé. Ẹ ṣé. Ah, sweet. Ah, mo fẹ́ sọ nǹkan fún ẹ, no, very very important.
Oní o ṣàmọ̀ pé fight máa bẹ̀rẹ̀ lálẹ́ yìí, mi kò yẹ kí n rí anybody mọ́. Tí kò tí bá rí mi sí, wọ́n lè sọ̀rọ̀. Ṣé mo ṣàfẹ́ wá jẹ́ kí anybody rí.
No, ó wà very very important ni.
Tó bá di ọ̀tún làbáyé, you know now, please, I can't, I don't have the time now. Ẹ̀rù má jẹ́ kí anybody rí mọ́ o. I'm very busy now, for God's sake.
Please now.
Honey, honey, I'll see you next tomorrow, okay? Love you, bye. Love you, bye, bye, bye.
Aunty, ṣé kò sí any problem?
Oh, no, not at all.
Okay.
Bọ̀dá mi, ẹ kúlẹ̀.
Tó tó rẹ lọ́n tí mi bá kulé ńkọ́? Níbo ló ti ń bọ̀? Sọ fún mi, níbo ló ti ń bọ̀? Ooo, o tún ti lọ rí bọ̀bọ̀ yẹn àbí? Bọ̀bọ̀ wrestler yẹn tó gbéjà ló ń já káàkiri àdúgbò tí dáàdì nípa òun fẹ́ rí wọ pẹ̀lú ẹ̀pọ̀ mọ́, ìyẹn ló lọ rí.
Ah, bọ̀dá mi, báwo lè ṣe mọ̀?
Tí mo ṣe mọ̀ àbí díọ̀tì lélẹ̀ tí bá fún ẹ gbàjú tó ṣí èrè ni. Mo ní good news fún ẹ, àrímọ̀ ìwọ pẹ̀lú bọ̀bọ̀ yẹn ni ẹ, because lálẹ́ yìí dáàdì sọ fún pan travel.
Bọ̀dá mi, à ń travel lálẹ́.
Ọ̀túnla tí wọ́n bá dé sí èyí máa sọ fún wọn kó tutù lọ rí bọ̀bọ̀ yẹn.
Ah, bọ̀dá mi. Ẹ má sọ fún dáàdì, ẹ jọ̀ọ́.
Ọ̀ tó ti máa ń cover up all the time àbí?
Bọ̀dá mi, ṣé mo lè confide nínú yín?
Tó òṣè ń ṣe yẹn ni.
Mo ti lóyún fún Dayọ̀.
Ṣé kí ni? Olóyún fún Dayọ̀.
Mo ti lóyún fún Dayọ̀.
Àmọ́ ìgbà tí mo wá ṣiṣẹ́ as bodyguard lọ́dọ̀ honorable ni màá tẹ́ ṣẹ̀ṣẹ̀ máa fojú kanra wa látijọ́ tó ti pẹ́.
Ṣé àwọn ọmọ yìí?
Daddy, I'm here.
Ṣé yẹn ló ṣe ń rọ̀bọ̀?
Àbẹ́ẹ̀rẹ̀. Ah, ṣẹ̀rá ìyàwó bàbá ẹ̀.
Anyway, love, meet my new bodyguard.
Your new body guide or our body guide?
Àbí mommy, daddy, correct yourself now.
Mo ti gbọ́ ó tán, our new bodyguard.
Nice one.
Bẹ́ẹ̀ ṣe ń wòye, he is a trained wrestler.
Okay.
Experience wrestling yẹn ló gbé wọ security, ìyẹn ló jẹ́ kí iṣẹ́ bodyguard yìí kó rọrùn fún un.
Daddy, wrestler, ṣé wọ́n fẹ́ wá máa kọ́ wá wrestling?
Àbí o ká máa jẹ́ wrestling.
Ẹ tó bá ti wọ láti máa ja gídígbò, obìnrin ń jà.
Oh my God. Abẹ́ ẹ̀fọ́ ni.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń wòye, they call him D1.
D1.
D1. But olórúkọ tiẹ̀ gangan, kí lórúkọ yẹn náà?
Adédayọ̀.
Adédayọ̀, but D1 náà ń pè.
So, D1, welcome to our family.
Thank you very much.
Uncle Dewon, you are welcome to our family.
Thank you. I'm happy to be here.
We're happy to have you here.
And it is good to also let you know that you are now part and parcel of this family.
Yes.
Báwa ṣe operate ní.
Àbí gbogbo àyè ló gbà ẹ́ o.
Yes, mommy.
Thank you, sir.
Wo dọ́tà tèmi lélẹ̀. Ǹjẹ́ ẹ clear sẹ́? Dọ́tà tèmi lélẹ̀. Jurisdiction iṣẹ́ ẹ̀ kò dé area yìí.
Àwọn náà lè débẹ̀, ó wá ṣiṣẹ́ ni.
Mi jiyàn.
Ó wá ṣiṣẹ́ ni, kò lè débẹ̀.
Thank you, sir.
You are most welcome.
Thank you, ma. Well, I promise to serve you well.
Good.
And also to protect this family to the best of my ability.
You are most welcome.
Thank you very much.
Ẹ ṣé.
Ṣorí, tí má mọ̀ pé ìyàwó chairman yẹn ni, mi ò bá má ti gbàṣẹ́ yìí rárá.
Dayọ̀, má fi iṣẹ́ ẹ sílẹ̀. Ó mọ̀ pé wọ́n ló rán mi lọ sí school. Ó dẹ̀ mọ̀ yí pé ó jẹ́ ọkùnrin tí mo nífẹ̀ẹ́ sí gan. Àmọ́ àwọn òbí mi ò gbàǹgbà yẹn. Mo dẹ̀ láti múfẹ̀ẹ́ nu wọn ṣẹ. Má fi iṣẹ́ ẹ sílẹ̀, please, jọ̀ọ́.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, ayé àtijọ́ nìyẹn o. Ṣáà jẹ́ kí n rọra máa bá kádàrá mi lọ bá.
Ṣé wàá fẹ́ fọmọ ẹ sílẹ̀ ni?
Ọmọ mi, ọmọ mi wo nìyẹn o?
Dayọ̀, jọ̀ọ́ má bínú sí mi. Mo bẹ̀ ẹ́ torí orúkọ Ọlọ́run ọba. Ṣó mọ̀ pé nígbà tí mo lóyún gbà yẹn, mo wá láti wá explain nǹkan kan fún ẹ. O ò ready láti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Tó bá rántí nígbà yẹn, o bínú lọ ni. Ìdí nìyẹn tí mo ṣe wá gbé oyún yẹn wá fẹ́ honorable nígbà táwọn òbí mi sọ pé ẹni táwọn fẹ́ kí n fẹ́ nìyẹn.
Tí n bá gbọ́ ẹ dáadáa, ṣé òun try láti sọ fún mi pé ọmọ yẹn, ọmọ tó ti dàgbà yẹn, ọmọ mi ni Ọláfúnbí? Come on, man. Tell me you are joking. You can't be serious, are you? Ṣé ọmọ mi, èmi ló bí ọmọ yẹn fún? Ah, ọmọ, try something else, ìyẹn ò jẹ́ ní, man. Come on.
Táyọ̀, mi ò lè parọ́ fún ẹ. Obìnrin ṣáà lọmọ ẹni tó bímọ fún.
Kí ni àrídájú wípé èmi ni mo bí ọmọ?
Táyọ̀, mo ṣetán láti ṣe any test kó lè fi rí ìdánilójú pé ìwọ ló ní ọmọ. Ọmọ ẹ ni.
Lẹ́yìn èyí ni mo lọ ṣe test, ó dẹ̀ confirm lóòótọ́ pé èmi ni mo bí ẹ. Àmọ́ mọ́mí ẹ yìí fẹ́ kẹ́mi àtòun jọ máa nájọṣepọ̀. Àṣejù mọ́mí ẹ pọ̀ débi pé honourable fi mọ àṣírí tó wà láàrin wa.
Kí ni wọ́n wá ṣe?
Ọjọ́ burúkú, èṣù gbomi mu. Chairman, ṣé kò sí? Torí mo rí 3 million tẹ transfer sínú account mi. Kí lẹ fẹ́ kí n fi ṣe?
Mi ò mọ̀ wípé ikú ni mò ń bá rìn. Mi ò mọ̀ wípé ọ̀tá ni mo fi ọkàn tán. Kò sí ohun tí ìwọ kìíní yóò mọ̀ pa mi. Àṣé ìwọ ló tún fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Wọ́n yóò gbẹgbẹ gbẹnu sọ̀hún, mi ìfẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ. Mi ìfẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ. Lẹ́yìn pé kò jìnnà sí mi. Kò jìnnà sí mi réré. Mo mọ tí mo lè ṣe fún ẹ o. Mo mọ ohun tí mo lè ṣe fún ẹ, ṣùgbọ́n mi ò fẹ́ ní òkú èèyàn lọ́rùn. Ṣọwárí ₦3 million tí mo pay sí àkáǹtì ẹ̀yìn, mo fi pay off ni. Mi fẹ́ rí ẹ mọ́ rárá, mi ì dẹ̀ fẹ́ rí ẹ pẹ̀lú ìdílé mi. Is that clear? Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi fẹ́ rí ẹ, mi fẹ́ dẹ̀ gbọ́n kankan lẹ́nu ẹ, mi ì dẹ̀ fẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ. Wá gbọ́ o. Lẹ́yìn eléyìí tí mo bá ẹ sọ bí ọmọlúwàbí yìí, tí n bá tún kófìrí, kí ni mo wí? Tí n bá tún kófìrí pé ìwọ àtìyàwó mi ẹ̀ ń lọ pàdé nìkan, ayayayaya o, màá fi bí mo ṣe jẹ́ hàn ẹ́. Màá jẹ́ kó mọ̀ wípé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ.
Nonsense. Wọ́n gbà. Kí ni wọ́n gbà mí lọ́gàá.
My dear, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Dayọ̀? Dá mi lóhùn náà. Dayọ̀! Dayọ̀! Dayọ̀ wá bí.
Mo ní láti sá àsálà fún ẹ̀mí mi. Mo wá kó ìyàwó mi àtàwọn ọmọ mi méjèèjì, a fi relocate padà lọ sí Ìbàdàn. Àmọ́ mo make sure pé mo change gbogbo SIM card mi. Ìgbà tí mò ń lọ ni mọ́mí ẹ sáré tẹ̀lé mi lẹ́yìn. Ó ń bẹ̀ mí pé kí n má lọ. Àmọ́ èmi parọ́ fún pé mi ò ní lọ. Kò pẹ́ ni mo gbọ́ pé hired killer wá pa òun àtàwọn family ẹ̀. Má bínú ṣùgbọ́n I am so sorry. Okay. Mo fẹ́ kí Inspector James kó help wa lórí ọ̀rọ̀ yìí, okay? Ah, phone ẹ ring.
Officer Yinka yẹn ló ń pè mí báyìí. Ó dà pé meeting point láti rí accused yẹn ló ń pè mí fún.
Okay.
A ní láti lọ sí.
Okay. Ẹ kò sí problem.
Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká máa lọ.
It's okay. Má lọ, màá bẹ̀.
Okay. Ṣé gbogbo necessary information yẹn lè follow?
Yeah, we are still on the same page. Sure. No, don't worry. I'm gonna get it down.
That's fine.
All right. Thank you.
I think we're getting there.
Sure.
Where are you? Níbo? Okay.
Move on me. Do your effort.
Oya, move.
On the floor.
Yínká, go down.
BJ, kí ló ṣẹlẹ̀? Yínká rèé.
Bẹ́ẹ̀ni, Yínká, on your knees.
Etí ẹ̀ jàbí. Oya, go down. On the floor.
Bọ̀bọ́ yìí, abẹ́ igi ń bẹ̀ yẹn, òun ló lọ gọ sí ibi táwa ti ń ṣe surveillance kiri, ibẹ̀ la kà á mọ́. Funniest thing, earpiece wà létí ẹ̀, ó ń communicate pẹ̀lú Yínká tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ń sọ̀rọ̀.
Yínká. Yes. Kò sí fóònù rárá Yínká.
Ta ló sọ bẹ́ẹ̀? Earpiece rèé, fóònù tá gbà lọ́wọ́ ẹ̀ rèé.
Yínká. Yínká ò plan fún mi. Wọ́n lè plan fún mi Yínká. Bí oṣù 3 sì lèmi àti ẹ̀ ń plan pa máa ṣe wedding. So òun plan fún mi ni. Níwọ̀ dájú mo yín nífẹ̀ẹ́ tó.
No, no, ṣiṣẹ́ ọ̀dọ́. Love my foot. Tell me, ìfẹ́ òṣùwọ̀n ló sọ pé ó ní sí mi?
Mi ò kàn mọ reason tó fi ń tọ́ mi. Kí ló ń tọ́ mi fún náà? Nọ́ọ̀sì tó fún lóyún kan.
Orí ẹ̀ dàrú. Nọ́ọ̀sì wo ni mo fún lóyún? Ok, àbọ̀ àbálọ̀rọ̀ ẹ̀. Ṣọmọ kí mo mọ̀ wọ́? Ṣọmọ kí wọ́n ni former bodyguard chairman? Ṣọmọ kí wọ́n ni? Ṣọmọ kí mo mọ̀ ẹ́?
Inú mi tẹ̀ dùn pé o mọ̀ mi. Ẹ kí wá ní chief àtàyè àwọn family ẹ̀ ṣe fún ẹ tó ṣe fẹ́ pa wọ́n?
Ibo ni ọmọ chairman wà? Tí o bá sọ ibi tẹ́ gbọ́mọ chairman sínsìn, máa fọ́ ilé ẹsẹ̀ dànù.
Answer that question before I blow your head.
Ah, wo ṣe. Ah.
Drop your gun.
Drop your gun.
Tí ẹ bá kó bọ̀ yẹn lè máa pa yín méjèèjì fọ́ orí ẹ̀.
Máa pàdánù.
Fúnbi máa ń yìnbọn.
Ọkùnrin wọ́n ṣe padà.
Fúnbi, drop ìbọn ẹ, put law into your hands. Drop ìbọn ẹ, drop ìbọn ẹ.
Shoot!
Drop your gun, drop, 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 drop.
Blow your head off. Your hands up! Your hands up! Inspector, I'm disappointed in you. So, you are the baddest among the police force. Inspector Sonny, you are under arrest. Get up! Get up! Move! Move!
Òtítọ́ ni pé Inspector Sanni jẹ́ ọkọ àfẹ́sọ́nà mi tí a dẹ̀ ń ṣe ìpalẹ̀mọ́ ìgbéyàwó wa. Àmọ́ ó ṣókùnkùn sí mi pé ó pẹ̀lú àwọn tí wọ́n ṣekú pa chairman. Mi ò kófìrí tàbí ká irú ìwà bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́ rí.
Sergeant Yinka. Ah, ah. Kí ló dé? Ó yẹ kí ìwọ náà mọ̀ pé iṣẹ́ tó gbà ó lòdì sí gbogbo nǹkan tó ń ṣe yìí. Ah, ah. Òkú ọdún 4 ó kù lájòjì sáré o. Ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀. Kí o fẹ́ èèyàn ọkọ àfẹ́sọ́nà fún ọdún 4 sí 5. Ó wá sọ fún mi pé òun mọṣẹ́ tó ń ṣe. Ah, ah. Má jẹ́ ká fi ẹ̀kọ́ ká fi tanná jẹ fúnra wa níbi tọ́rọ̀ dé dúró yìí.
Ní gbogbo ìgbà tí mo bá rí Inspector Sanni, agbófinró ni mo máa ń rí. Ojú ò ṣe fi mọ̀ wà ẹ̀dá. Àṣà pààyàn lòun àti àwọn ọ̀rẹ́ ẹ̀.
Sergeant, orúkọ tó ń jẹ́ ló ṣẹ̀ṣẹ̀ pé yẹn, inú mi dùn pé ìwọ náà mọ̀ pé apààyàn ni.
Àlójọba. Ó jọba nínú ọkàn wọn. Zinahaya.
Mr. Asọ̀rọ̀sọ́bòtò Bẹ̀bẹ̀tò, ohun tí ojú ẹ̀ ò rí kò máa sọ. Ẹ́ bí kì í ṣe Madam Fúnbí tó jẹ́ ẹlẹ́rìí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ló jẹ́ ká rí òkodoro ọ̀rọ̀ ibi tá à ń lọ. Bí ò jẹ́ bẹ́ẹ̀ ni àbá kan máa beat round the bush ni. Ẹ́ kò wá tán sìn chọ́chọ́chọ́chọ́chọ́ bíi basket mouth ẹlẹ́nu apẹ̀rẹ̀. Wo, máa advice ẹ̀, tí a bá ti release ẹ̀, kó make sure wípé bó ṣe ń lọ yẹn, kó kó ẹnu ẹ níjànú.
Yes, sir.
Now listen and listen carefully. Màá bẹ̀ ẹ́, màá rọ̀ ẹ́, kò ṣe jẹ́jẹ́ níta, ilẹ̀ ń yọ̀ o.
Ẹ má bínú, sir.
Wo, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dẹ̀ẹ́, kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ṣòrí tí wọ́n bá tún mú ẹjọ́ ẹ wá síbí báyìí, ṣe mọ̀ pé orúkọ ẹ ti wà register síbí báyìí?
Ẹ kò ní pọ̀lú ẹ̀wọ̀n láyé, sir.
Má jẹ́ mú orúkọ ẹ wá síbí báyìí mọ́.
Àìgbà, sir.
Ilẹ̀ ń yọ̀ o, ṣe ti gbọ́?
Ẹ ṣé, sir.
Officer.
Yes, sir.
Please release him.
Ẹ ṣe wọ́n, sir. Ẹ ṣé, sir.
All right. Ṣe. Madam Funbi, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín.
In fact, bí kì í ṣe ẹlẹ́rìí tí ẹ jẹ́ nínú case yìí ni, àbá má mọ ibi tá à ń lọ. Ẹ ṣé púpọ̀. Thank you very much.
Ọ̀gá ọlọ́pàá, èmi náà fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan. I really appreciate your cooperation. Ẹ ṣé gan.
Please, release him.
Ọ̀gá ọlọ́pàá, yín náà ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín gan.
Ẹ jọ sà, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ sà, ẹ sà, ẹ sà. Lẹ́ẹ̀kan ní tọ́ṣọ̀ rúùmù ìgbà tí wọ́n fìyà jẹ mí tán lórí ẹ̀ṣẹ̀ tí mi ò mọ̀ yìí. Mo wá ní wọ́n gbé búrẹ́dì ₦300 méjì, wọ́n wá papọ̀ sáàrin báyìí, wọ́n wá kó ẹ̀wà bíi ₦500, ẹ̀wà tó yẹ gbìyànjú márùn-ún lẹ́yìn kan jẹ́, wọ́n kó sáàrin. Wọ́n wá wò pé wọ́n máa gbọ́ kúrúkọ ẹlẹ́sẹ̀ yìí báyìí, ṣé wọ́n fi ní ṣe láàrin ìṣẹ́jú kan mọ́ ní wọ́n fẹ́ para wọn síjọba lọ́rùn.
Sórí nǹkan tá a sọ, ó jẹ́ pé ò ní change.
You talk too much. You talk too much. I always.
Ẹnu ẹ yìí, Ọlọ́run má jẹ́ kó pa ẹ́.
I am a barbarian, sir.
Will you get out of my this place?
I am a barbarian, sir.
Go and take your babe.
Àti kò fanlẹ̀ ifá ti ń ṣe. Wọ́n ṣe ń sọ fún sí pé kó ra máa sọ̀rọ̀ jù. Ó tún sọ pé àwọn kan ń jẹun. Kí ló kàn pàdé àwọn tó ń jẹun?
Ìsọkúsọ ni. Officer, a kú àṣeyọrí iṣẹ́ yìí.
Sir. Ah.
Sórí pé Ọlọ́run ló yọ bọ́ọ̀ yẹn, kéèyàn máa fi ẹnu máa jam talk confused.
Bẹ́ẹ̀ ni o. Telling you, Ọlọ́run yọ gan-an, kò bá kọ̀ lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni.
In fact, bí òun ṣe pé Ọlọ́run àti ẹlẹ́dàá ẹ̀ ni, nǹkan tá à ń sọ yìí kọ́ ni àbá máa sọ.
Bẹ́ẹ̀ ni o.
Now, ikú ni ò bá fi ṣe èrè jẹ, because at the end of the day, téèyàn bá kàn ṣe chọ́chọ́chọ́chọ́ all the time, certainly ó máa wà nù wàhálà.
Yes o. Bẹ́ẹ̀ ni sir.
Meanwhile, jọ ìwọ àti Sergeant Salisu, ẹ máa bá mi lọ sí òkè odò.
Okay sir.
Tẹ bá débẹ̀, àwọn yahoo guys kan wà ń bẹ̀, ẹ lọ bust ibẹ̀.
All right.
I want it done and done very well.
Yes sir.
Please.
Yes sir.
Ó jọba, ó jọba.
My chairman sir, complaint tó gbaṣẹ́ yẹn.
Ah, wọ́n ti dáná company tó gbaṣẹ́ yẹn, EFCC máa ti ọ̀dọ̀ wọn, á ti lé wọn, á ti lé iṣẹ́ wọn pa. Mo ti fún wọn just 78 hours kí wọ́n fi dá owó yẹn padà. Tí wọ́n bá kọ̀ tí wọ́n ò dá owó padà, I will invite the EFCC.
But the company tó gbaṣẹ́ yẹn.
Olè ni wọ́n. Company tó gbaṣẹ́, olè ni wọ́n.
They are from me.
Mi gbọ́.
Èmi ni mo ní complain yẹn. Èmi ni mo gbaṣẹ́ yẹn jáde.
Ìwọ ló jalè. Dẹ̀yìndé.
Ẹ àwọn kankan ló kàn come up. Àṣẹ máa ṣe lọ.
Don't say ẹ ṣe ń jalè.
No, àṣẹ máa gbarúṣẹ́ yẹn.
Don't say it again.
But àwọn kankan ló. My chairman sir.
Ah!
Sorry sir. I'm very sorry.
Hey, ma sorry for yourself. Ojú gbà mí ti fún ẹ. A whole vice chairman, next person to me.
I'm sorry.
Ṣó yẹ kó tiẹ̀ gba contract jáde mẹ́? Káṣẹ̀ tó wá sọ wípé ẹ gbà tán, ẹ tó wá ṣe nǹkan kan. Ẹ dá owó yẹn padà under 78 hours.
Chairman sir, ẹ jẹ́
Àní lé okay, up to 78 hours.
please, mo kàn fẹ́ wò bóyá kẹ́ lè fún wa ní grace like bíi 7, 8, 9 months.
No, ṣe jẹ́ ká ṣe bí 9 years.
Ah, no.
Jẹ́ ká ṣe bí 9 years.
A lè mọ bí tá a ṣe máa.
Ẹ̀yin tó no, are you even supposed to collect that kind of contract? Owó tẹ gbàgbọ́ lẹ kó sí.
Chairman, ẹ gbóhùn wálẹ̀, ó ti ń lọ sókè, a máa dá padà.
Mi ìgbóhùn wálẹ̀ mọ́. Ọ̀dà ìbọn lẹ kó wọ́ sí. Ẹ lè dá padà 78 hours péré lẹ́ni.
A sáré lọ, a sáré lọ fún àwọn nǹkan kan ní.
Ìlòkulò ni olè náà ń perú ẹ̀. Gbẹ́dẹ́ mi ní spare ẹ̀. Because tá a bá fi irú ẹ̀ jófin, àwọn míì àṣejù bẹ́ẹ̀ lọ.
Ẹ má bínú.
Wọ́n ṣe máa fi ẹ́ sí position of authority tó bá bá bẹ̀ jẹ́ ara.
Chairman, ẹ má ṣe bínú. Ẹ má lọ sí lẹ́ǹtì yẹn. À try láti ṣe gbogbo tó yẹ ká ṣe.
Mo ti lọ ju. Àmì gbàgbé ẹ̀, tomorrow morning I'm writing the EFCC.
No, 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 kò yẹ kó tó bẹ́ẹ̀ náà.
Okay, alright, máa jẹ́ kí 78 hours yẹn pé.
Chairman, vice chairman.
I will invite the EFCC. Please, I am through with you.
But ó yẹ kẹ́ lè.
You can go. O lè máa lọ, o lè máa lọ, kò possible o.
Chairman, ẹ ojú yóò rí báyìí tẹ́lẹ̀, ẹ ní àwọn ìyá fẹ́ gbóúnjẹ kan wá ká tí ẹ fi lè yanjú ọ̀rọ̀ yẹn.
Ìyẹn gbà tí mi mọ̀ pé ó wà lára àwọn oníjẹkújẹ, tí mi mọ̀ pé ó wà lára àwọn jẹgúdújẹrá. Then please go. I don't want to look, I don't want to offend you.
Ẹ má mú mọ̀ pé
Kó má lè jẹ́ láti bí ni màá ti fọlọ́pàá gbé ẹ̀, mi ò rán yàn ẹ.
mú mọ̀ pé ti bínú ṣùgbọ́n
Just excuse me, excuse me. Go to your house, please. Ẹ bá ń gbé jẹ mi o. The food for one.
ṣé mo lè máa lọ, chairman?
Honorable, kí ló ṣẹlẹ̀? Ilé ìṣàjòjì bákanbákan ẹ wà ìpè tẹ́ pè mí lálẹ́ yìí, ó yà mí lẹ́nu díẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ẹ bá ṣe ń bíyàn náà nìyẹn. Ẹ kò sí problem, but problem náà wà, kò sí wàhálà lẹ́yìn wàhálà ló wà. Aláyé yẹn ń fún mi ń wàhálà lẹ́nu, ó kàn sọ̀rọ̀ ẹ̀dùn ṣàṣì mi lọ́rùn lẹ́nujọ́ mẹ́ta yìí. It's on my neck.
Ẹ̀mí kò ṣe àmà.
That my stupid chairman, mi ò mọ tó fi rẹ̀ pé
Tóun bá ṣe pàwọ́ àṣìṣe honourable kan mi ń gbà yẹn, báwo lòun ṣe bá débẹ̀?
Fún yín dá yín láàmú ni.
Ah, seriously, in fact, it's on my neck. Honourable kan mi tá a mú kúrò ń gbẹ ló jẹ́ kóun débẹ̀ sànà opposition party gbà yẹn. Ọ̀rọ̀ kékeré kan ló ṣẹlẹ̀, bó ṣe sọ̀rọ̀ èdè kíní sí mi lọ́rùn nìyẹn, wàhálà yẹn wá pọ̀ gan, mi lè sùn. Bí mo ṣe rántí ẹ̀mí ò lè sùn bá ọkàn mi ò balẹ̀. Jọ̀ọ́, wàá bá mi ṣiṣẹ́ yẹn, bá mi mú kúrò ń bẹ̀.
Ẹ wọ honourable, ṣe mọ́ tó ṣẹlẹ̀? Ẹ mọ bọ̀bọ̀ yìí o, kò kí ń dárìn. Ejò ẹ máa ń kọ̀ wọ́n rìn all the time ni. Ẹni tá a bá bá pẹ̀lú ẹ̀, ó lè fara gbà o. Tó bá jẹ́ pé lí ẹ̀ la lọ tá a bá àwọn èèyàn bẹ̀, gbogbo ẹni tá a bá bá ń bẹ̀ sàárà ni.
Inspector Sanni.
Ṣẹ́mi ṣẹ́mi yín gbé.
Kò sí wàhálà, àṣìbọ́lọ́pàá ní ẹ́. Wọn náà mọ àwọn dọ́tẹ̀ máa ń lò tẹ́ tíṣẹ́ bá fẹ́ rújú ló dán yẹn fún mi. This time around you going to enjoy me. Mo máa double ẹ̀ ni. Wo, ó máa ga báyìí, fọkàn ẹ balẹ̀, àwa la wà ń bẹ̀ ẹ́, wàá gbádùn mi sìn. Ẹ sábà mi mú kúrò ń bẹ̀ jọjọjọjọ kí n lè sùn dáadáa, kọ́kàn mi lè balẹ̀.
Ẹ máa ọ̀rẹ́, o ti ṣe ṣe.
Ẹ mo ṣe fẹ́ nìyẹn, and a clean job ni mo fẹ́ jọ this time around.
Ẹ má pa fọkàn balẹ̀, ti ṣe ṣe, ó ti ṣe ṣe.
Deal.
Imú mà níkà o, tí ò jẹ́ ká gbóòórùn àṣebí. Pẹ̀lú bí daddy mi ṣe gbìyànjú fún yín tó, wọ́n mú yín kúrò nínú ìdọ̀tí, wọ́n mú yín wọnú party wọn, wọ́n wá gbẹ̀yìn léyìn tán, ẹ wá ń fi ọ̀bẹ ẹ̀yìn ẹ fi ń jẹ wọ́n níṣu.
Sísí mi, èèyàn lórí yẹn o, èèyàn ló máa ń fi ẹ̀jẹ̀ dúdú sínú tutọ́ funfun jáde. Èyí tá a pè lọ́lọ́pàá nú wọn, agbófinró tó yẹ kó máa protect life and property àwọn èèyàn, òun náà tó ń hùwà ìbàjẹ́. Àwọn yẹn ní èpò tó wà nínú àlìkámọ̀ tó ń ba iṣẹ́ ọlọ́pàá jẹ́. A dẹ̀ fish wọn out torí pé kí ni, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀ ni.
Níwòyí ọ̀la, òun àti àwọn ọ̀daràn ọlọ́pàá tó wà ní gbàgà yẹn, wọ́n máa lọ sí court.
Good.
Mr. D1, ẹ kúṣẹ́ takuntakun.
Ẹ ṣe jàre.
But ẹ ní láti wà very careful pẹ̀lú ammunition tó wà lọ́wọ́ yín yẹn. It is true pa defend yín pẹ̀lú license, but that does not give you the right to use it anyhow. You must not take law into your hands.
Yeah, ẹ ṣe gan ni DPO, èmi gan tẹ wá lò anyhow. Ẹ ṣe bí lọ́jọ́ náà, ọpẹ́lọpẹ́ fún bí ni ò jẹ́ kí ẹ̀mí mi gangan kó bá lọ. Then ẹni tó jẹ́ pé òun àtọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe wedding, ó yẹ kẹ́ mọ̀ pé mentality òun gan ní normal mọ́. A dẹ̀ wá dúpẹ́ pé kò ṣe pé ó pa, ó fọ́ níbọn ní kókósẹ̀ ni.
Anyway, governor náà ti gbọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ láwọn máa like láti rí fún bí personally pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀ guide ẹ̀.
Ok, ẹ ṣe gan.
Sergeant! Jọ wá palẹ̀ mọ́ ọ̀daràn yìí kó lọ máa gbádùn pẹ̀lú àwọn yòókù ẹnu cell.
Èmi ló yẹ ìdí tí mo fi ń sọ̀rọ̀. Èmi ló yẹ, èmi ló yẹ ìdí tí mo fi ń hùwà.
It's okay, ṣùgbọ́n má sunkún mọ́.
Èmi ló yẹ.
Ìwọ náà ti di ọkùnrin nìyẹn. Nǹkan tó yẹ kó ṣe fún wọn náà ló ṣe fún wọn yẹn. That's all they deserve from you. Okay? You just have to be strong. You know I'm now your father.
I know.
And truly I am your biological father. So what they can't do for you, I will do more. That's a promise, okay, dear?
Thank you, sir.
All right, darling. Love you.
Thank you. Love you too.
All right, be strong. Yeah, wọ́n ní mọ́tò jẹ́ àmà lọ.
Olúwarun máa pa wá lẹ́kún. Bàbá ọ̀run máa máa jẹ́ sunkún. Ohun tí ó bà mí láyọ̀ jẹ́ jìnnà rere o sí mi. Ohun tí ó pa mí lẹ́kún kó má yá alẹ́ mi. Ohun tí ó bà mí láyọ̀ jẹ́ tètè máa lọ jìnnà rere sí mi o. Ẹkún ò ṣe é máa dá ìbànújẹ́ bó tilẹ̀ mú kó kéré mọ́. Máa yálé mi, máa lọ, máa lọ. Ohun tí ó pa mí lẹ́kún kó má yá lé mi o. Ohun tí ó bá mi láyọ̀ jẹ́ Máa wọlé mi wá. Ọkàn mi gbọgbẹ́, àyà mi wúwo, mi ò mọ mo lè ṣe mọ́. Ọkàn mi gbọgbẹ́, ọkàn mi wúwo, mi ò mọ mo lè ṣe mọ́. Ẹkún ó ṣe ìbànújẹ́ bó tilẹ̀ ń kó kéré mọ́. Ó.